Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin Nàìjíríà tó wá láti Nàìjíríà tí wọ́n ní ìyàwó tó dáa, a good wife, a good woman, tó mọ iyì ẹ̀. Òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Sometimes we know what we have, but a máa rò pé a lè lose wọn. But ẹni tí Ọlọ́run bá fún ní ìyàwó tó dáa, tó ní ìwà ìrẹ̀lẹ̀, tó ní ìtẹríba, ó rẹwà, ó níwà tútù, ó lè tún lè ṣe, ó mọ oúnjẹ sè, ó kó ẹbí ọkọ mọ́ra, ó kó ẹbí tiẹ̀ mọ́ra, ó máa ń gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu, kì í gbó ọkọ lẹ́nu, ó fi ọkọ lọ́kàn balẹ̀, ilé wọn tutù. Àwọn ọkùnrin míì wọn kì í appreciate obìnrin yẹn. A ní irú obìnrin bẹ́ẹ̀ yẹn ó ṣọ̀wọ́n láti rí. Ọkùnrin míì ó máa take obìnrin yẹn for granted ni. Torí obìnrin yẹn ní sùúrù fún, kò kí ń nag ẹ̀. Kì í ṣe àwọn tó jẹ́ pé tó bá sọ̀rọ̀ méjì, wọ́n á sọ 24. They are obedient. Kì í ṣe kí èèyàn gba aṣọ ẹ̀gbẹ́ ni mò ń sọ, but tó bá kúrò níbi iṣẹ́, inú ẹ̀ máa dùn láti lọ sílé. Kì í ṣe pé, "Ah, kí ni mo fẹ́ lọ bá nílé?" Torí àwọn obìnrin míì wọ́n lè nag èèyàn to death. Wọn ò appreciate rí. Nǹkan tí ẹlòmíì ń ṣe fún ìyàwó wọn ló máa sọ fún ọkọ kó ṣe. But eléyìí, nǹkan tó bá ṣe ni, ó máa fàdúrà ràn ẹ́ lọ́wọ́, ó máa encourage ẹ, pẹ̀lú ẹ̀ náà ẹ̀ ní appreciate ẹ. And a lot of times, irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ wọ́n máa pàdánù obìnrin yẹn. A bá bọ́ sí kanra fún wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ń bu, wọ́n á bẹ̀rẹ̀ sí ń bàjẹ́, wọ́n á máa sọ̀rọ̀ burúkú nípa ẹ̀ because ó mọ̀ ọ́ lò. Àwọn kan wọ́n ń ṣọ́ àwọn ọkùnrin yẹn pé tí ọwọ́ àwọn bá tẹ irú obìnrin báyìí, ah, àwọn máa tọ́jú ẹ o, but ìwọ ò mọ iyì ẹ̀. It's high time, especially older folks, when you are in your 50s, 60s and above. Tí wọ́n bá ní obìnrin tó fìyàn lọ́kàn balẹ̀, kí wọ́n appreciate ẹ̀, kí wọ́n gbé gẹ́gẹ́ bí ẹyin tútù, pé tó bá fọ́, tó bá jábọ́, ẹ lè fi dín nǹkan kan mọ́. Bó ṣe yẹ kí wọ́n ṣe ìyàwó ẹ̀ nìyẹn. And a lot of times, àwọn ọmọ wa, wọ́n ń wo bí bàbá yẹn ṣe ń tọ́jú ìyá wọn. Because ẹlòmíì sì tó tọ́jú ìyàwó, òun kọ́ àwọn ọmọ ẹ bó ṣe máa ṣe. Kì í ṣe gbogbo wọn o, but a lot of times we teaching them. Because ìgbà míì kì í ṣe nǹkan tá a bá sọ fún àwọn ọmọ ẹ ló máa ṣe, nǹkan tá a bá ṣe ńgbà míì ló máa ṣe. But ẹni tó bá ní ìyàwó tó jẹ́ pé ìyàwó tó dáa ni, treat her well, because obìnrin ò kí ń gbàgbé nǹkan tọkùnrin bá ṣe fún òun. Wọ́n lè dákẹ́ o, kó má sọ̀rọ̀. Wọ́n á ní ìyàwó àwọn kò sí nǹkan táwọn ṣe, ó bá lára mu ni. Kò tí ì ní alternative nígbà míì. Torí wọ́n ní kí wọ́n má béèrè ikú tó pa bàbá ẹ̀. That's why you see some ladies tó bá ti ní nǹkan tó fẹ́, wọ́n máa ń fi ọkùnrin yẹn sílẹ̀. Á máa kígbe kiri, á máa bá obìnrin yẹn jẹ́, á máa ṣakọ because it's too late. Ọlọ́run jẹ́ kó wà too late fún wa o. Bí ṣe ń sọ ti àwọn obìnrin yìí náà, pé kí ọkọ kó appreciate ìyàwó ẹ̀, ìyàwó náà kó appreciate ọkọ ẹ̀. Because àwọn obìnrin míì náà wọ́n wish pé irú ọkọ yẹn làwọn fẹ́. Tó bá bọ́ lọ́wọ́ ẹ̀, àwọn tó máa gbà wọ́n ti dúró ní standby ni, wọ́n ti dúró. Nǹkan tí mo ní kí n fi sọ̀rọ̀ nìyẹn. A ní gbóúnjẹ alẹ́ wa fólógbò jẹ o, but ẹ jẹ́ ká tọ́jú ìyàwó wa, especially ìyàwó wa tó yẹ pé is a good woman, is a good wife, is a good mother to our kids. Ẹ ká appreciate wọn. And tọkùnrin tó bá lè ṣe àkíyèsí ni, àwọn ọkùnrin tó máa ń tọ́jú ilé, wọ́n máa ń rọ́wọ́ mú o. Ọlọ́run máa ń bless wọn mọ́ ju ẹni tó jẹ́ pé kò ń tọ́jú ilé lọ. Kọ́lọ́run kó gbà wá, kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. But ẹni tó bá ní ìyàwó tó dáa, kó dì í mú ṣinṣin. Kó dì í mú, because tó bá ti bọ́ lọ́wọ́ ẹ, ó ti bọ́ nìyẹn o.
Ìgbà míì kò sátúnṣe mọ́. Ọlọ́run dẹ̀ ní mú gbogbo wa, àní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.